All Saints Evangelical Church, Kilometer 147, Ojoo Iwo Road, Expressway, Ibadan, presents Christ, the Hope of Glory, a program packaged by the inspiration of the Holy Spirit to announce the second coming of our Lord Jesus Christ. The servant of God, Pastor Ebenezer Olumuyiwa Omobowale, has been anointed by God to minister to all people about the rapture of the church. So relax in God's presence as the Lord opens various ways to mysteries of his coming, that Christ may present to himself a glorious church without spot or wrinkle. Christ, the hope of glory.
Name of Jesus.
Amen.
Our Father and our good God, we thank you for this very hour of grace, that the message of glory, of salvation, will be coming forth from the throne of God. Father, as we open our mouths, fill our mouths with your words in Jesus' name.
Amen.
Lord, prepare the hearts of our hearers for the message of grace in Jesus' name.
Amen.
On the day of glory that is very, very near indeed, may we all inherit the kingdom of God.
Amen.
In Jesus' mighty name we pray.
Amen.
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 The topic of our sermon is "Open the door of your heart unto Jesus."
Àkọlé ìwàásù wa ni ṣílẹ̀kùn ọkàn rẹ sílẹ̀ fún Jésù.
There are two forces seeking the control of your heart.
Àwọn agbára méjì ni ó ń dìjàdù láti máa darí ẹ̀mí rẹ.
They are one, the forces of light, and secondly, the forces of darkness.
Àwọn náà ni èkíní agbára ìmọ́lẹ̀, èkejì sì ni agbára òkùnkùn.
Jesus Christ is the light of life,
Jésù Kristi ni ìmọ́lẹ̀ ìyè,
while Satan is the very root of darkness.
nígbà tí èṣù ó jẹ́ gbòǹgbò òkùnkùn.
Whoever allows Jesus to rule his heart will have eternal life.
Ẹnikẹ́ni tí ó bá gba Jésù Kristi láyè láti jọba nínú ọkàn rẹ̀ yóò ní ìyè àìnípẹ̀kun.
But whoever yields his heart to Satan will perish.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ọkàn rẹ̀ sílẹ̀ fún èṣù yóò ṣègbé.
In Jesus' name, you out there listening to me will not yield your life to Satan. You will yield your heart to the Lord Jesus.
Amen. Ní orúkọ Jésù, ìwọ tí ò ń gbọ́ mi ní orí afẹ́fẹ́ yẹn, a ò ní fi ọkàn rẹ sílẹ̀ fún èṣù. Jésù Kristi ló fi ọkàn rẹ sílẹ̀ fún.
Therefore, in this hour, at this moment, as I'm speaking, the Lord Jesus Christ is knocking at the door of your heart. Open the heart to Him to enter.
Nítorí náà, ní àkókò tí mò ń sọ̀rọ̀ yìí, bí a ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí, Jésù Kristi ń kanlẹ̀kùn ọkàn rẹ. Ẹ ṣílẹ̀kùn sílẹ̀ fún kí o lè wọlé.
Mark you, the Lord knocks at the door of our heart through His word.
Ẹ kíyèsí o, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ó ní Olúwa á fi máa ń kanlẹ̀kùn ọkàn wa.
What are we told in Revelation 3, verse 20?
Kí ni a sọ fún wa nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 20?
What Jesus said therein, "Behold, I stand at the door and knock. If any man hear my voice and open the door, I will come into him and will sup with him and he with me."
Àǹtí Jésù Kristi sọ níbẹ̀ ni pé kíyèsí, mo dúró ní ẹnu ilẹ̀kùn, mo sì ń kànkùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ tí ó sì ṣílẹ̀kùn, èmi ò sì wọlé tọ̀ wá, èmi ò sì máa bá a jẹun, òun náà yóò sì máa bá mi jẹun.
Mark you, if you obey and heed the clarion call and you open your heart, Christ will enter that heart and shed his light into your heart.
Ẹ kíyèsí, tẹ́ ẹ bá ti gbọ́, tẹ́ ẹ ṣípayá ọkàn yín, Jésù Kristi tó ń kanlẹ̀kùn yẹn yóò wá wọbẹ̀, yóò máa bá yín gbé, ẹ máa bá ṣe ohun gbogbo.
And he will be the controller of that heart and he will guide you unto eternal life.
Òun ni yóò sì máa darí ọkàn yẹn rẹ yẹn, yóò sì máa tọ́ ọ sọ́nà lọ sí ìyè àìnípẹ̀kun.
But alas, many reject the bidding of Christ that he wants to come in. And you know what?
There's no vacuum in nature. If you don't allow him to come in, there's another force. They will just bulldoze their way into your heart. They will not ask. It's Jesus that will say, even though he created you, "My child, may I come in?" That's Jesus talking. "May I come in?" But Satan, if you don't allow Jesus, Satan will not ask for permission. Will just bulldoze his way in. You will not allow Satan to bulldoze his way in. But if you allow Jesus to come in, Satan cannot come again.
Kíyèsí, tó o bá ti ṣí ilẹ̀kùn ọkàn rẹ, Jésù Kristi yóò wọ ọbẹ̀, yóò mọ bá ọ gbé, yóò sì máa tọ́ ọ sọ́nà títí lọ sí ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n tó o bá ṣílẹ̀kùn ọkàn rẹ payá, mo fẹ́ kó o kíyèsí nǹkan tí mo fẹ́ sọ yìí dáadáa o. Kò sí àlàfo kankan níbi kankan. Tí o bá ti gba Jésù Kristi láyè yẹn, àwọn agbára kan wà tó jẹ́ wípé wọn ò tiẹ̀ ní béèrè lọ́wọ́ ẹ, tìpátìkúùkù ni wọ́n fi wọbẹ̀ tí wọ́n sì máa darí rẹ lọ sí ègbé. Ṣùgbọ́n mo bẹ̀rọ̀ ọ́ lónìí, gba Jésù Kristi láyè láti wọbẹ̀ kí ó lè tọ́ ọ sọ́nà lọ sí ìyè àìnípẹ̀kun.
Jesus is now knocking at the door of your heart. He is the light. Allow him to come in.
Jésù Kristi ó ń kanlẹ̀kùn ọkàn rẹ báyìí, ó ń ṣáà ní ìmọ́lẹ̀ ìyè, gbà láyè láti wọlé.
In John 1 9 to 11, we are told us about Jesus. That was the true light which lighted every man that cometh into the world. He was in the world, and the world was made by him, and the world knew him not. He came unto his own, and his own received him not.
Ìwé Johannu orí 1 ẹsẹ̀ 9 sí 11: ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí tọ́ ní tí tọ́ ní tí tan ìmọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Òun wá sí ayé, nípasẹ̀ rẹ̀ ni a sì ti dá ayé, ayé kò sì mọ̀ ọ́n. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn ará tirẹ̀ wọn ò sì gbà á.
It is through the Holy Spirit that the Lord dwells in your heart. And it is those who open their hearts unto the Lord that will have the indwelling of the Holy Spirit.
Nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ ni Olúwa ṣe máa gbé inú ọkàn ènìyàn. Àwọn tó bá sì ṣí ọkàn wọn payá fún òun ni Ẹ̀mí Mímọ́ yóò máa gbé inú rẹ̀.
And such people will be called the children of God.
Irú àwọn bẹ́ẹ̀ òun ni a ó sì máa pè ní ọmọ Ọlọ́run.
What are we told concerning this in John 1:12?
Kí ni a sọ nípa eléyìí nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 12?
But as many as received him, to them gave he power to become the children of God, even to them that they believe in his name.
Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́.
So, in order to be one of those who will be saved, look unto Jesus and allow him to come in into your heart and abide therein.
Kí o bá lè ní ìgbàlà, rọ̀ mọ́ Jésù Kristi, gbẹ́kẹ̀ rẹ lé kó lè wọnú ọkàn rẹ.
Mark you, whoever fails to allow Christ to come in and be the ruler of his heart will perish.
Ẹnikẹ́ni tí kò bá gba Jésù Kristi láti wọnú ọkàn rẹ̀, Olúwa rẹ̀, yóò ṣègbé.
Jesus is the only one who can save.
Jésù Kristi nìkan ṣoṣo ni ẹni tó lè gbanilà.
Let's see what we are told in John 3:14 to 15.
Ẹ jẹ́ ká wo ohun tá a sọ fún wa nínú ìwé Johánù orí 3 ẹsẹ̀ 14 sí 15.
And as Moses lifted up the serpent in the wilderness, even so must the Son of Man be lifted up, that whosoever believeth in him should not perish but have eternal life.
Ní bí Mósè ti gbé ejò sókè ní aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni a kò lè ṣe aláìgbé Ọmọ Ènìyàn sókè pẹ̀lú, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun.
Therefore, children of God, you are being enjoined to open the door of your heart unto Jesus.
Nítorí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run, À ń rọ̀ yín lónìí wípé kẹ́ ẹ ṣílẹ̀kùn ọkàn yín payá fún Jésù Kristi.
If you allow Jesus to rule your heart,
Bí o bá gba Jésù Kristi láyè láti jọba nínú ọkàn rẹ,
you will not be condemned.
O kò ní o o a kò ní dá ọ lẹ́bi.
In John 3, verse 18, we are told, He that believeth on him is not condemned. But he that believeth not is condemned already, because he hath not believed in the name of the only begotten Son of God.
Ìwé Johannu orí 3 ẹsẹ̀ 18: ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá a lẹ́jọ́. Ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo ti Ọlọ́run gbọ́.
So Jesus, our Father, has been lifted up. Look unto him.
Jésù Kristi bàbá wa, a ti gbé sókè náà, nítorí náà gbójú sókè kó o máa wò ó.
If you don't look unto him, as he was hung on the cross, it is for our salvation. Those who look unto him will be saved.
Bí o bá gbójú sókè tó wò ó nígbà bí a ṣe gbé e sókè lórí igi àgbélébù yẹn, ìgbà yẹn ló tó rí ìgbàlà.
And that's what is confirmed in John 3:14 to 15.
Nǹkan tí a sì sọ fún wa ní nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 14 sí 15 yẹn.
So Jesus has been lifted up, and it is those who look unto him that will be saved.
A ti gbé Jésù Kristi sókè náà, àwọn tó bá sì gbójú wó sókè wò ó tí wọ́n gbẹ́kẹ̀ wọn lé, àwọn ni yóò ní ìgbàlà.
He will now be the ruler of their hearts.
Yóò máa jọba nínú ọkàn wọn.
He will now guide their footsteps.
Yóò máa tọ́ ìṣísẹ̀ àti ìgbésẹ̀ wọn.
He will keep them from falling.
Yóò pa wọ́n mọ́, kò ní jẹ́ kí wọ́n ṣubú.
And he is the only one who can save to the utmost.
Òun Jésù Kristi yẹn nìkan ṣoṣo ni ó lè gbanilà ní títí dé òpin.
But those who reject Christ will be condemned.
Ṣùgbọ́n o, àwọn tí ó bá kọ Jésù Kristi, àwọn ó gba ìdálẹ́bi.
What is the reason for the condemnation?
Kí ni ìdí tí a ó fi dá wọn lẹ́bi?
It is that because they rejected Christ, the source of life.
Ìdí ni wípé wọ́n kọ Jésù Kristi, orísun ìmọ́lẹ̀.
Because it is those who have Christ that have life.
Àwọn tí wọ́n bá ní Kristi nìkan ṣoṣo, àwọn náà ni wọ́n lè ní ìmọ́lẹ̀.
So those who reject Christ are condemned and condemned forever.
Àwọn tí wọ́n bá kọ Jésù Kristi, àwọn náà ni àwọn ti di ẹni ẹ̀kọ́ títí láéláé.
What are we told in John 3:19?
Kí ni a sọ fún wa nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 19?
And that is the condemnation, that light is come into the world, and men love darkness rather than light, because their deeds were evil.
Ó ní èyí ni ìdájọ́ náà, pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí pé iṣẹ́ wọn burú.
The children of darkness cannot love the light in Christ.
Àwọn ọmọ òkùnkùn, wọn ò lè wá sínú ìmọ́lẹ̀ Kristi.
Because they can't stand the glare of light because their deeds are evil.
Ṣe mo ṣe rí ìmọ́lẹ̀ yẹn, wọn ò lè wá sí abẹ́ rẹ̀ rárá rárá nítorí pé iṣẹ́ ọwọ́ wọn burú.
In John 3:20 to 21, this much is said.
Nínú ìwé Johannu orí 3 ẹsẹ̀ 20 sí 21 láti sọ eléyìí fún wa kétékété.
For everyone that doeth evil hated the light, neither cometh to the light, lest his deeds should be revealed. But he that doeth truth cometh to the light, that his deeds may be made manifest, that they are wrought in God.
Ó ní nítorí olúkúlùkù ẹni tí ó bá hùwà burúkú, àwọn ní kórìíra ìmọ́lẹ̀, wọn kì í sì wá sínú ìmọ́lẹ̀ kí a má ṣe bá iṣẹ́ wọn ká má ṣe bá iṣẹ́ wọn wí. Ṣùgbọ́n ẹni tí ó bá ṣe òtítọ́, ó ní wá sínú ìmọ́lẹ̀ kí iṣẹ́ rẹ̀ lè farahàn pé a ṣe wọn nípa Ọlọ́run.
Children of God, in this very nick of time,
Ẹ̀yin ọmọ Ọlọ́run, Ní àkókò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí,
at this point in time that judgment is very, very near indeed.
Nígbà tí ìdájọ́ tó sún métílé tán yìí,
At this time that we are already coasting home into our great land of glory, the Canaan of heaven,
Nígbà tí ó jẹ́ pé a ò ní pẹ́ lọ sí ilé ológo ní Kénáánì tọ̀run.
See that you Open your heart unto the Lord to dwell therein, to lead you home.
Rí i dájú wípé o ṣí ọkàn rẹ payá sí Olúwa Ọlọ́run rẹ kó lè mú ọ dé ibẹ̀.
That way unto eternal life, you cannot do it on your own. You cannot ply the road on your own. You need Christ to guide you.
Sórí ọ̀nà lọ sí ilé ológo yẹn, o ò lè dábẹ̀rìn o, o nílò Jésù Kristi láti tọ́ ìṣesí àti ìgbésẹ̀ rẹ.
Jesus is the only one who knows the way.
Jésù Kristi nìkan ṣoṣo ni ẹni tí ó mọ ọ̀nà náà.
And incidentally, He is the only way.
Ó sì ó gangan náà sì tún ní ọ̀nà náà.
Even the very truth and the life.
Ó sì ní òtítọ́ náà àti ìyè náà.
Allow Him to come into your heart,
Gbà á láyè láti wọnú ọkàn rẹ.
to lead you home, so you can have a place in the kingdom of God.
Láti tọ́ ọ sọ́nà títí dé ilé. Kó o lè ní ibùgbé ní ìjọba Ọlọ́run.
Without Christ, you can do nothing.
Láìsí Kristi o kò lè ṣe ohunkóhun nídàkọ́ńkọ́ ara rẹ yẹn.
So allow Him to come into your heart.
Nítorí náà gbà láyè báyìí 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 láti wà ní Jẹ́ kí Kristi wọnú ọkàn rẹ báyìí báyìí.
Open the door of your heart unto Jesus. In John 15, verse 5, we are told us, "I am the vine." That's Jesus speaking.
Yes, Yes, sir.
"Ye are the branches. He that abideth in me, and I in him, the same bringeth forth much fruit, for without me ye can do nothing."
Ìwé Johannu orí 15 ẹsẹ̀ 5: ẹ̀yin ní àjàrà, èmi ní èso. Ẹni tí ń gbé inú mi tí èmi sì ń gbé inú rẹ̀ ni yóò so èso lọ́pọ̀lọpọ̀, nítorí ní yíya ara yín kúrò lọ́dọ̀ mi ẹ kò lè ṣe ohunkóhun o.
And that theme is expanded further in John 15, verse 6 thus: "If a man abide not in me, he is cast forth as a branch and is withered. And men gather them and cast them into the fire, and they are burned."
Ìwé Johannu orí 15 ẹsẹ̀ 6 ló tún sọ tẹ̀síwájú nínú kókó ọ̀rọ̀ kan yẹn náà báyìí wípé bí ẹnìkan kò bá gbé inú mi, á gbé sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, á sì gbẹ, wọn á sì kó wọn jọ, wọn á sì sọ wọn sínú iná, wọn á sì jóná.
And notice, thousands and thousands are perishing by the day, even by the second.
Ẹ kíyèsí o, ẹgbẹẹgbẹ̀rún àti ẹgbẹẹgbẹ̀rún òun ló ń wọnú ìparun lọ ní ìṣẹ́jú àyá sí ìṣẹ́jú àyá.
Because they don't allow Christ into their hearts.
Nítorí kí ni wọn ò gba Kristi sínú ọkàn wọn.
And nothing that defiles will enter the kingdom of God.
Ẹ kíyèsí o, ohunkóhun tó ní àbàwọ́n kò ní wọ inú ìjọba Ọlọ́run.
So therefore, come unto Christ. He is knocking at the door of your heart. Even right now, allow him in.
Nítorí náà ẹ wá sọ́dọ̀ Kristi, ó ń kanlẹ̀kùn ọkàn yín báyìí, ẹ jẹ́ kó wọlé.
He is the only way, he is the only one who can make you pass through the narrow way successfully.
Òun nìkan ṣoṣo ni ẹni náà tó lè mú ọ la ọ̀nà tóóró náà já ní àlàyege.
If you accept his leading and you follow him, you focus on him, you will not stumble. He will not allow you to trip. He will continue to bear you on and on until he will land you in the Canaan of heaven.
Tí o bá gbọ́ tiẹ̀ tó o sì gbà tiẹ̀, kò ní jẹ́ kó o ṣubú, yóò máa tọ́ ọ sọ́nà, yóò fà ọ́ dání, yóò mú ọ dé Kénáánì tọ̀run.
In John 10, 9 to 10, this much is said about this good shepherd of us.
Yes, sir.
He said therein, "I am the door. By me, if any man enter in, he shall be saved, and shall go in and out and find good pasture. The thief cometh not but to steal and to kill and to destroy. I am come that they might have life and that they might have it more abundantly."
Ìwé Johannu orí 10 ẹsẹ̀ 9 sí 10, ó ní èmi ní ilẹ̀kùn. Jésù Kristi ló ń sọ̀rọ̀ yẹn o. Bí ẹnìkan bá bá ọ̀dọ̀ mi wọlé, ó ní a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun, ṣùgbọ́n èmi wá kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀.
Therefore, children of God,
Nítorí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run,
allow Jesus, the source of life, who is the good shepherd, to enter into your heart.
Ẹ gba Jésù Kristi, ẹni tí í ṣe olùṣọ́ àgùntàn rere, láti wọnú ọkàn yín.
Accept him now so that we may be among his sheep,
Ẹ gbà á láyè nísinsìnyí kẹ́ ẹ lè jẹ́ ọ̀kan nínú àwọn àgùntàn rẹ̀,
for whom salvation is assured.
Lára àwọn ẹni tí ìdálójú ìgbàlá ti ó ti wà.
Those who accept him
Àwọn tí ó gbà á àwọn ni àgùntàn rẹ̀.
are his sheep, and they should strive to remain without looking back.
Wọ́n sì gbọ́dọ̀ mú ìdúró wọn ṣinṣin kí wọ́n má bójú wẹ̀yìn.
And they know the voice of their leader.
Wọ́n á máa mọ ohùn olùṣọ́ àgùntàn wọn.
In John 10:14, we are told by the Lord us, "I am the good shepherd. I know my sheep and am known of mine."
Ìwé Johannu orí 10 ẹsẹ̀ 14 sọ báyìí fún wa pé èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí.
What is that voice that they understand?
Kí ni ohùn yẹn tí wọ́n mọ̀?
It is the voice, is the word of God that you are hearing now.
Ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́ báyìí báyìí náà ni o.
The voice of Jesus is the word of God.
Jésù ni ọ̀rọ̀ Ọlọ́run.
Therefore, listen to him and allow him to come in.
Nítorí náà, gbọ́ ohùn rẹ̀ kó jẹ́ kó wọlé.
It is those who are his sheep that obey him and know his word.
Àwọn tí wọ́n jẹ́ àgùntàn rẹ̀, tí wọ́n sì ń ṣe tirẹ̀, tí wọ́n gbọ́ràn sí lẹ́nu, àwọn ni yóò kó wọ ìjọba ọ̀run.
In John 10:27 to 28, we are told us by the Lord Jesus, "My sheep hear my voice," as we are speaking to you now.
Yes, sir.
"I know them and they follow me, and I give them eternal life, and they shall never perish, neither shall any man pluck them out of my hand."
Ìwé Johannu orí 10 ẹsẹ̀ 27 sí 28, Jésù Kristi sọ báyìí níbẹ̀ pé àwọn àgùntàn mi gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n á sì máa tọ̀ mí lẹ́yìn, èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò sì ṣègbé láéláé, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò lọ́wọ́ mi.
Do you know what?
Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan?
Through the knocking of the door of the heart of every individual, the Lord wakes that individual up to come unto repentance.
Nípasẹ̀ kíkanlẹ̀kùn ọkàn olúkúlùkù, Jésù Kristi a máa jí wa dìde kúrò nínú ògbé wa.
So that they can come unto repentance.
Kí wọ́n lè wá sí ìrònúpìwàdà.
To pave the way for their forgiveness
Kí wọ́n lè rí ìdáríjì gbà.
and to give them salvation.
Àti kí wọ́n lè ní ìgbàlà.
So he's knocking at the door of your heart now.
Nítorí náà, ó ń kanlẹ̀kùn ọkàn rẹ báyìí.
Hearken and obey.
Gbọ́ kó o sì gbọ́ràn.
In Revelation 3:19, we are told by the Lord,
Ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 19 sọ báyìí, Olúwa sọ ń bẹ̀ pé,
"As many as I love, I rebuke and chasten. Be zealous, therefore, and repent."
ó ní gbogbo àwọn tí èmi bá fẹ́ ni mò ń bá wí tí mo sì ń nà, nítorí náà ní ìtara kí o sì gbọ́ràn.
The Lord is knocking at the door of our hearts
Jésù Kristi ó ń kanlẹ̀kùn ọkàn wa báyìí.
in order to have communion with us,
Ó fẹ́ ká ní àjọṣepọ̀ tó gún mọ́ pẹ̀lú òun.
with the ultimate purpose of giving us eternal life.
Pẹ̀lú àfojúsùn láti fún wa ní ìyè àìnípẹ̀kun.
And He is trying to guide us so that we might overcome.
Ó fẹ́ tọ́ wa sọ́nà ká lè jogún ìyè àìnípẹ̀kun, ká lè yege.
It is in the word of God.
Ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Whoever overcomes will inherit all things.
Ẹnikẹ́ni tí ó bá ẹnikẹ́ni tí ó bá yege, òun ni yóò jogún gbogbo.
The Lord demonstrated this to us in a very wide vision a couple of days ago. How those who overcome will win eternal blessings that cannot be enumerated. In that revelation, the Lord said we should start counting the sand of the seashore. Then we replied, it's not countable. He said, so numerous and uncountable are the blessings are waiting for us. If only we can make it.
May we make it there in Jesus' name, through the grace of our Lord Jesus Christ.
Láìpẹ́ yìí ni Olúwa fi hàn wá nínú ìjọ wa tó kọ́ wa nípa bí a ṣe lè jogún ohun rere wọ̀nyí. Oníkálukú gbọ́dọ̀ ṣe iṣẹ́ rẹ̀, kó mú ìdúró rẹ̀, kó sì ṣẹ́gun. Lẹ́yìn tó bá ṣe ta lẹ́yìn náà ni Olúwa wá fi ó ní ká máa ka yanrìn etí òkun. Kò ṣeé kà ní bẹ́ẹ̀ ni ire wa ṣe pọ̀ tó tá a bá dúró tá a ṣẹ́gun. Torí náà ká mú ìdúró wa ṣinṣin, ká borí, ká lè jẹ èrè ọ̀rọ̀ náà.
In Revelation 3:21, we are told us, "To him that overcometh, will I grant to sit with me in my throne, even as I also overcame and am sat down with my Father in his throne."
Nínú Ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 21: ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ó fi fún láti jókòó pẹ̀lú mi lórí ìtẹ́ mi, bí èmi ti ṣẹ́gun tí mo sì jókòó ló pẹ̀lú bàbá mi lórí ìtẹ́ rẹ̀.
See one of the things you are going to inherit if only you can allow Jesus to come into your heart and thereby overcome, as recorded in Revelation 2, 26 to 28. "And he that overcometh and keepeth my works unto the end, will I give power over the nations. You will rule with Christ. And he shall rule them with a rod of iron, as the vessels of a potter shall they be broken to shivers, even as I received of my Father, and I will give him the morning star."
Inú ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 16 sí 18 láti tún sọ eléyìí fún wa wípé ẹni tí ó bá ṣẹ́gun, tí ó bá sì pa iṣẹ́ mi mọ́ títí dé òpin, èmi ó fún un ní àṣẹ lórí àwọn orílẹ̀-èdè, òun ó sì máa fi ọ̀pá irin ṣe àkóso wọn. Bí a ti fọ́ ohun èlò amọ̀kòkò ni a ó fọ́ wọn túútúú, bí èmi pẹ̀lú ti gbà á láti ọ̀dọ̀ bàbá mi. Èmi ó sì fi ìràwọ̀ òwúrọ̀ fún un.
Therefore, you will pray.
Nítorí náà, ó gbàdúrà.
My Father, my God,
Bàbá mi àti Ọlọ́run mi rere, ẹ jẹ́ kí n jẹ́ aṣẹ́gun.
let me overcome. I cannot do it all alone.
Mi ò lè dá ṣe fúnra mi.
I need your very assistance.
Àmọ́ nílò ìrànlọ́wọ́ yín.
Lord, I open my heart unto you.
Olúwa Ọlọ́run, mo ṣí ọkàn mi payá sí yín.
Come and make your abode in me.
Ẹ wá fi ibẹ̀ ṣe ibùgbé yín.
Lord, come and be the ruler of my heart.
Ẹ wá jọba nínú ọkàn mi.
Lord, lead me home to your kingdom.
Olúwa, ẹ wá tọ́ mi sọ́nà lọ sí ìjọba yín.
Father, let me be among those who will reign with you.
Ẹ jẹ́ kí n wà lára àwọn tí ó bá yín jọba.
Lord, give me a place in your kingdom.
Olúwa, ẹ fún mi ní ààyè ní ìjọba yín.
Pray like that.